Through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́lé tóbi ni, àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kékeré báyìí láta máa ń kéré o, wọ́n ní kò ṣeé fi bọ́jú. Kékeré báyìí sì lábẹ́rẹ́ ń kéré náà, wọ́n ní kò ń ṣe mímì fàdíyẹ. Ẹgbẹ́ bó ìjọba ń pè bí bó ló ń pè bí. Ìkànnì Àlìyámọ̀yé TV and Radio, the voice of the voiceless, ní Bọ́lá balẹ̀ sí nọ́mbà 9 ni o, Ṣọláńkẹ́ Street, Tao South Central Mall, lẹ́yìn láwẹ̀ lábẹ́ láwẹ̀ lábẹ́ òkúta láti ń dábẹ́ ẹ̀dùn eléyìí tí a ti ń rọ̀ bí òwe. Èní ọjọ́ keje ìyẹn nínú oṣù kẹjọ ọdún 2023. Gbogbo ayé ni o, àánú tèní yóò máa bá èèyàn wa gbé. Níbo jẹ́ pé Ọlọ́wọ́n bá nìyẹn tí kì í ṣèyàn, tó bá jẹ́ pé èèyàn ni wọ́n á ti yan bí ẹni yọ jìgá. Àná ti lọ báyìí, àwa àti nílẹ̀gbẹ́ ọ̀la nìkan báyìí lójú wa lọ. Àwa abẹ lọ́mọ nínú àná kó ṣọwa kó ṣọwájú ọ̀la lọ, nítorí pé tẹ́rù bá dé pé oore àá padà rí mìíràn gbà ni. Ọ̀tún rí abẹ́ Ọlọ́wọ́n ba, ẹ jẹ́ ká máa rí gbà nígboro ayé. Tí bá wa ṣe ń gba sí yín lára, ẹ jẹ́ máa gbá lára yín gẹ́gẹ́ bí pátákọ́tọ́kọ́ ni, kẹ́ máa kó máa gẹ́gẹ́ bí ọmọ Èkó, kó sì máa bá yín lára mọ́ gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn ni. Ó yá, ẹ gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni. Láàárọ̀ tòní, àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́wọ́n ba, nítorí pé lánàá adágbére fún yín apẹ́ aṣọpá yìí láàárọ̀ tòní o. Àbámà ní kọ́ńdà ikán wa ò lè jòkúta, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Láàárọ̀ tòní, àgbé apá wa ó ṣe gbé o, àgbé ẹsẹ̀ wa ó mà ṣe gbé, a sì ya ẹnu wa láàárọ̀ yìí ó mà ṣe yà mímọ̀ ṣe wa kọ́ o. Àánú la rí gbà lọ́wọ́ Ọlọ́wọ́n ba. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mú àwọn tó tó wa nílé ayé náà o, àtàwọn tí wọ́n tó wa wọ́n mà ti filé ayé sílẹ̀. Wíwà láyé tiwa láàárọ̀ tòní, àánú la rí gbà lọ́wọ́ Ọlọ́wọ́n ba. Alhamdulillahi kẹsíra, nítorí kí bàbá yẹn ó dá padà wá sórí ètò láàárọ̀ tòní. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ òun là máa dún fún ẹ. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn láàárọ̀ tòní. Àwọn ni bá ń débẹ̀ òun lọ́wọ́ bọ́ tì mí láàárọ̀ tòní o. Ló máa ká pàṣẹ yẹn sí mi lára, tó bá wá ṣe ń gbá sí mi lára, èmi máa gbá sáwọn, èmi máa gbá sáwọn fún yín láàárọ̀ tòní ni. Wálé kádàrá òun gan gẹ̀ẹ́sì síbẹ̀. Ṣẹ wá rí àánú Olúwa pọ̀ gẹ́gẹ́ bí obìnrin ń wakọ̀ Kánú Uchenna Kanu Oje, àbí ká fi wé àgbà bọ́là nígboro ayé. Òun kan dúró kàtàgídé gbà ó dó lákọ síbẹ̀ ni. Ṣẹ̀wárí Riscott Fúnmiláyọ̀, àjọ ń ṣe àjọ wa náà ní láàárọ̀ tòní, kò ní í bàjẹ́. Ní orúkọ ọ̀gá wa níkànnì yìí, Olúwa Fisáyọ̀mí Àjíbọ́lá, ni mo fi ń kẹ́yìn yẹn wá pé láàárọ̀ tòní, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní owó tí wọ́n ti ń wò wá. Èyí tọ́wọ́ ọ̀dà kan ní bá ti wá ń láǹfààní láti máa dé ìyẹn lórí Facebook ní ẹni àti YouTube. Ẹ máa bá wa like, ẹ máa share, ẹ máa comment nígboro àgbáńlá ayé. Ẹ̀yin tèmi nígboro ayé, ẹ ní pasán, ẹ ní pòfo, ẹ ní báwọn ogún lẹ́yìn síbi tí òfo. Ẹ ráyè sàmì ẹgbẹ́ bísí, ẹ sàmì kẹgbẹ́ tó ọ̀dọ́ mi kẹfọ́ wá dúró àbọ̀jú. Orúkọ wọn báyìí ní ìjánu ọmọ Ṣọwọlé mọ́ṣú lórúkọ tèmi, SMD Sport. Máa láǹfààní jẹ́ kí n máa gbé yín débẹ̀, kí n máa gbé yín tìrabáyé inú ìròyìn eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti àwọn ìròyìn kọ̀ọ̀kan léjèèjì tó jẹ́ pé bí wọ́n ṣe ń gbà làwọn máa láǹfààní máa gbé sí yín lára. Inú ìròyìn eré ìdárayá ìyẹn lédè Yorùbá ni ó pọ́nbélé tiwantiwa yóò dùn gbọ́gbó tó kọ́ sí oyin àwà nù ẹ̀ ìyẹn láàárọ̀ tòní. Ẹjẹ́ àkọ́kọ́ ti lẹ́kọ̀ọ́ kákó láti àárín gbùngbùn Nàìjíríà.
Ẹjẹ́ akúláṣí àní gbogbo Nàìjíríà òun ní ká ti kó láàárọ̀ tòní. Ọmọ tó bá sọ lẹ́nu, ó ti sọ àpò ìyàkọ́ nìyẹn o. Mi ò sì fẹ́ sọ lẹ́nu kí wọ́n máa sọ àpò ìyàkọ́. Ẹjẹ́ kọ́kọ́ mọ́ láti ní líìgì àgbọ̀jọ́ sí Nàìjíríà, inú kọ́bọ̀lù Rivers United lánàá, ikọ̀ Rivers United wọ́n ti gbé agbábọ́ọ̀lù kan wọlé tó wẹ́ pé atamátàsí ni, látòrílẹ̀-èdè Ghana ni wọ́n ti gbé wọlé. Kí lórúkọ ẹ̀? Samuel Adon Atwe. Samuel Adom Atwe, òun ikọ̀ Rivers United òun ni wọ́n ti gbé wọlé. Ọmọ orílẹ̀-èdè Ghana ni ó. Wọ́n ní sáà tó ń bọ̀ yóò máa tẹ̀síwájú. Òun àti ikọ̀ Rivers United wọ́n jọ máa ṣe kíni, wọ́n jọ máa bójú àwọn èèyàn jẹ́ ní gbogbo àgbáńlá yìí ni. Wọ́n máa bójú àwọn ikọ̀ kan, wọ́n máa bójú àwọn ikọ̀ jẹ́ nínú líìgì agbọ́jọ́ sí Nàìjíríà. Láti bẹ̀ pàápàá, ó dín ní ikọ̀ Plateau United. Ikọ̀ Plateau United wọ́n ti gbé aṣọ́lé kan wọlé eléyìí tó yẹ pé inú ikọ̀ Shooting Star ló ti lo dáúlà ní sáà tó lọ inú líìgì agbọ́jọ́ sí Nàìjíríà. Ta ni mò ń gbére? Bámidélé Adéníyì. Bámidélé Adéníyì, òun ní ikọ̀ Plateau United wọ́n ti gbowó lákòóta wáyé lẹ́yìn tí Bámidélé Adéníyì tó kú òun ní ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Star tìlú Ìbàdàn, lẹ́yìn tí àdéhùn ọdún kan tó lòun ikọ̀ ìwà lọ Shooting Star, àdéhùn ọdún kan òun ló lòun ikọ̀ Shooting Star ní o. Lákòóta wáyé, Bámidélé Adéníyì ó ti kó òun ikọ̀ Shooting Star tìlú Ìbàdàn, ó ti darapọ̀ mọ́ ikọ̀ Plateau United pẹ̀lú àdéhùn ọdún kan dondo ló fi darapọ̀ mọ́ ikọ̀ Plateau United. Láti bẹ̀ pàápàá, ikọ̀ Shooting Star tìlú Ìbàdàn, ọmọ Ìbàdàn kí ni ṣó ẹ ṣó ṣó ní nà ó, Shooting Star 3SC tìlú Ìbàdàn, Káyọ̀dé Ọ̀kẹ́ Solomon, Káyọ̀dé Ọ̀kẹ́ Solomon, ikọ̀ Shooting Star wọ́n ti gbé wọlé látinú ikọ̀ Crown FC tìlú Ògbómọ̀ṣọ́ ni o. Òun ni wọ́n ti gbé wọlé. Àdéhùn ọdún 3 òun ni Káyọ̀dé Ọ̀kẹ́ Solomon ló fi darapọ̀ mọ́ ikọ̀ Shooting Star látinú ikọ̀ Crown FC tìlú Ògbómọ̀ṣọ́ ló fi darapọ̀ mọ́ wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pàápàá, ó dín ní ikọ̀ Sporting Lagos ìlú Èkó ni o. Ó nínú ikọ̀ Sporting Lagos ìlú Èkó. Ikọ̀ Sporting Lagos wọ́n ti gbé agbára ní gbogbo kan wọlé. Ọmọ orílẹ̀-èdè South Sudan ní o, agbára ní gbogbo Joseph Loro, Joseph Loro lórúkọ ẹ̀. Ikọ̀ Sporting Lagos, ẹ̀ mọ̀ pé wọ́n ti perégedé wá sínú líìgì àgbọ̀jẹ̀ sí Nàìjíríà. Ikọ̀ Sporting Lagos ṣẹ̀wárí wọ́n ní sáà tó ń bọ̀ àwọn fẹ́ ṣe dára nínú líìgì àgbọ̀jẹ̀ sí Nàìjíríà ni o. Ẹ má wò pé àwọn ṣẹ̀ṣẹ̀ dé ní wọn, ẹ má wò pé jẹ́jẹ́ sí lọ́wọ́n. Ikọ̀ Sporting Lagos wọ́n ní ṣe wí ní líìgì sáà tó ń bọ̀, wọ́n ní ẹ wò ó, ìkọ́kọ́ máa lé o, ó máa lé kókókókó níbi eyín afọ́gbé kọ́ ara yóò lé kókó, ìyẹn ju àpáta Olúmọ lọ. Wọ́n ní ẹ wò ó, àti dé àkínṣe àǹbọ̀dé mọ́, à ń ṣe àǹbọ̀dé mọ́. Ikọ̀ Sporting Lagos, ọmọ orílẹ̀ South Sudan yẹn, agbára ní gbùngbùn Joseph Loro, wọ́n ti gbé wọlé. Àdéhùn ọdún kan ló tọwọ́ pẹ̀lú kọ́kọ́ Sporting Lagos. Ó ti wá ṣe kékeré àdéhùn ọdún 2 mìíràn, ìyẹn pẹ̀lú ikọ̀ tó yẹ pé Sporting Lagos, ẹni tó ní Sporting Lagos òun ló ní ikọ̀ yìí lórílẹ̀ Denmark. Àdéhùn ọdún 2 ló darapọ̀ ìyẹn pẹ̀lú ikọ̀ yìí. Ikọ̀ Antwerp Fremad, ikọ̀ Antwerp Fremad lórílẹ̀ Denmark, àdéhùn ọdún 2 ló tọ́wọ́ pẹ̀lú wọn yẹn. Àdéhùn ọdún kan pẹ̀lú ikọ̀ Sporting Lagos, àdéhùn ọdún 7 pẹ̀lú ikọ̀ Antwerp Fremad lórílẹ̀ Denmark ni. Owó tí Joseph Loro, ọmọ orílẹ̀ South Sudan, tí máa gbà inú ikọ̀ bọ́ọ̀lù Sporting Lagos, ₦700,000, ìyẹn lóṣooṣù ní máa gbà pẹ̀lú ikọ̀ Sporting Lagos. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Lọ́dọ̀ atamátàsé ìyẹn fún ikọ̀ Super Eagles Nàìjíríà, Jose Maja, Jose Maja ó máa ti gbórí wọlé ìyẹn wá sínú líìgì àbọ̀tẹ́ Nàìjíríà, líìgì àgbọ̀jẹ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì, inú líìgì ọ̀wọ́ kejì ìyẹn ilẹ̀ Gẹ̀ẹ́sì, èyí inú ikọ̀ West Bromwich Albion. Òun ni Jose Maja, òun ló gbórí wọ̀, ọmọ Nàìjíríà yẹn àtẹ̀mátàsé Jose Maja. Ẹ wá gbà pé ó ti gbárí ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ìyẹn fún ikọ̀ Sunderland kó tó tàkà gidigba tó ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bordeaux inú ìdíje French League Two, inú ìdíje French League Two ní sáà tó lọ. Òun ni Jose Maja ó ti gbá bọ́ọ̀lù, ó sì láǹfààní, ó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Bordeaux inú League Two ní sáà tó lọ. Ó mi àpapọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ìyẹn tí Jose Maja eléyìí tó mì sáwọn ìyẹn fún ikọ̀ Bordeaux, ó jẹ́ kí ni 16, 16 goals òun ni Jose Maja mì sáwọn ìyẹn fún ikọ̀ Bordeaux. Ṣẹ̀wárí Jose Maja yẹn, ó ti gbá bọ́ọ̀lù rèé ìyẹn fún ikọ̀ Sunderland, ikọ̀ Fulham, ikọ̀ Stoke City, ó sì gbá ní sáà tó lọ ìyẹn fún ikọ̀ Bordeaux. Jose Maja ó ti gbé ìwọ́rọ́ sínú líìgì àgbọ̀jẹ̀ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn líìgì ọ̀wọ́ kejì ni o, inú kọ́bọ̀lù West Bromwich Albion. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ọ̀dọ́ Gift Orban, Gift Emmanuel Orban, ikọ̀ Tottenham wọ́n ní ṣe rí ọmọ yìí, òun lọ́wọ́ wò lójúlójú láti fi replace, láti fi jìrọ̀ fún ìyẹn Harry Kane tó ṣe kí kọ́kọ́ lọ Bayern Munich kí wọ́n gbé wọlé wá sínú ikọ̀ Bayern Munich ni ó láti inú ikọ̀ Tottenham Hotspur. Wọ́n ní ṣẹ̀wárí Gift Emmanuel Orban, ọmọ 20 ọdún, ọmọ orílẹ̀ Nàìjíríà yẹn tó ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Gent ní sáà tó lọ, àmì góò tó ṣe kíni tó bè fún ikọ̀ Gent, 20 góò, ìyẹn góò 20 níye, 20 goals inú ìfẹsẹ̀wọnsẹ̀ 22, òun ni Gift Emmanuel Orban ló mẹ́sàn án fún ikọ̀ Gent ní sáà tó lọ. Wọ́n ní ikọ̀ Tottenham, wọ́n ní wọ́n ń wo lójú pé Orban òun làwọn gbé wọlé tí Harry Kane bá kó ònù ikọ̀ Tottenham darapọ̀ mọ́ ikọ̀ Bayern Munich. Bí nǹkan ṣe jẹ́ ni láti bẹ̀ pàápàá ó dínú ikọ̀ Flying Eagles, ìyẹn ti Nàìjíríà tiwantiwa. Ẹ mọ̀ pé lọ́dún yìí òun ní ikọ̀ Flying Eagles ọmọ under 20 wọ́n lẹ́ǹfà láti máa kópa èyí ní òdíje ìfẹ́ yìí àgbáyé lórílẹ̀‐èdè Argentina. Ṣẹ̀wárí àtàmátàsí kan wà ní ikọ̀ Flying Eagles nígbà yẹn, Salim Fago Lawal. Salim Fago Lawal ó ti darapọ̀ mọ́ ikọ̀ kan ìyẹn lórílẹ̀‐èdè Croatia, líìgì àgbọ̀jẹ̀ lórílẹ̀‐èdè Croatia ni o, ikọ̀ NK Istra. NK Istra òun ní Salim Fago Lawal ló darapọ̀ mọ́ pẹ̀lú àdéhùn ọlọ́dún 3 látinú ikọ̀ Mavlon FC láti Nàìjíríà tiwantiwa. Salim Fago Lawal, àdéhùn ọdún 3 ló tọwọ́ bọ̀ pẹ̀lú ikọ̀ NK Istra lórílẹ̀‐èdè Croatia. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Gbajúgbajà èyí adẹ́rìn-pòṣónú ìyẹn ní Nàìjíríà tiwantiwa, ṣẹ́yìn mọ́ Basket Mouth? Ṣẹ́yìn gbàgbé Basket Mouth? Ṣẹ́yìn rí ọmọ bíbí Basket Mouth eléyìí tó ń pè ní Jackson Okocha? Jackson Okocha lánàá ó gbé wọlé wá sínú ilẹ̀ Gẹ̀ẹ́sì ni o, inú ikọ̀ bọ́ọ̀lù Liverpool òun ló gbórí bọ̀ lánàá. Kódà Basket Mouth fúnra rẹ̀ lórí ìkànnì abẹ́yẹfò Twitter, àbí ká pè ní ìkànnì multiplication, nítorí pé wọ́n ti change logo wọn ní gbòòrò àgbáńlá yé. Ṣẹ̀wárí Basket Mouth yẹn lórí Instagram àtòrí Twitter handle ẹ̀ láyàtà náà, òun gan kéde, ó ní sórí wọ Jackson, go and make daddy proud. Ó tún wá túmọ̀ sí pé lákòótá wà yìí, ọmọ bíbí inú ìyẹn Basket Mouth ó darapọ̀ mọ́ ikọ̀ Liverpool, ìyẹn ọmọ ìjẹ̀wẹ̀wẹ̀ wọn, academy wọn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Tẹ́wọ́ pé ikọ̀ Liverpool wọ́n ti ṣe kíni, wọ́n ti gbé agbábọ́ọ̀lù kan tó yẹ pé gbogbo àwọn tí wọ́n ti ṣe dáadáa inú ikọ̀ jẹ̀wẹ́wẹ́ ikọ̀ Liverpool, látòrí Steven Gerrard, Jamie Carragher, Trent Alexander-Arnold, Michael Owen àti Robbie Fowler, wọ́n kó nínú ikọ̀ jẹ̀wẹ́wẹ́ wọn ni tí wọ́n fi láǹfààní láti gbá fún ikọ̀ Liverpool àgbọ̀jẹ̀ ni. Lákòótá wàyé, ọmọ bíbí inú Basket Mouth adẹ́rìn pòṣónú ní Nàìjíríà yẹn, Jackson Okocha, wọn ló ti darapọ̀ mọ́ ikọ̀ Liverpool. Lákòótá wàyé, eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tọmọ yẹn bá ń gbà yá support níbi àgbáńláyé ni o. Kódà ògùn tó lè tó láyé yóò sí, kò sí ògùn tó lè ṣe tó lè tó owó bọ́ọ̀lù ní gbogbo àgbáńláyé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Basket Mouth ó ti fi ọmọ ẹ̀ṣọ́ gbowó nígboro ayé inú ikọ̀ Liverpool. Ìròyìn tí máa fi káde ètò tí máa fi káde ilé ogun yìí Nàìjíríà lẹ́ láàárọ̀ tòní, inú díje Nàìjíríà lè lánàá, wọ́n máa ti kéde wọ́n pápá ṣe tó wọn láǹfààní láti máa gba kámẹ́rà tí wọ́n máa fi ká ìyẹn fọ́nrán àkálẹ̀ ìyẹn líìgì agbọ́jẹ́ sí Nàìjíríà. Iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ìyẹn fún líìgì agbọ́jẹ́ Nàìjíríà, iléeṣẹ́ GTI, wọ́n ti unveil ẹ̀ kámẹ́rà tó jẹ́ pé láyé àtàná wọ́n ti kéde ọkọ̀ àṣírí kan tí wọ́n máa láǹfààní láti máa gba ìdíje, láti máa gba kámẹ́rà yìí tí wọ́n máa láǹfààní láti máa rí lò níbẹ̀. Tẹ̀wárí ẹni tó ń jẹ́ kí Michael Obi òun ló unveil láyé àtàná. Iléeṣẹ́ Propel Sport Africa òun ló kéde ọ̀nìṣẹ́rí líìgì àwọn Nàìjíríà. Ẹ máa rí wo bẹ́ẹ̀ ṣe máa ń rí bọ́ọ̀lù òlókè òkun, bẹ́ẹ̀ ṣe máa ń rí Champions League, bẹ́ẹ̀ ṣe máa ń rí wo, ẹ máa láǹfààní láti máa wò ó. Lánàá wọ́n kéde pápá ìṣeré Muhammadu Dikko Stadium nílùú Katsina, Godswill Akpabio Stadium nílùú Uyo, Kwara Stadium nílùú Ìlọrin, Enyimba Stadium nílùú Aba, Sani Abacha láti nílùú Kano, Rwanga Palm Stadium nílùú Jos ní Samuel Ogbemudia Stadium nílùú Edo ní Benin City ní Pantami Stadium ní Gombe, Lẹ́kan Salami Stadium nílùú Ìbàdàn, Mobolaji Johnson Arena ìyẹn nílùú Èkó. Bí wọ́n ṣe kéde wọn láyà tàná ni ó yá ọkọ ní báyìí débẹ̀ jẹ́kádẹ́ka kóló yàkálà kóló kọjá ń tàná abá ti wá dé ilé òkèèrè la máa gbé yín wọ̀, la máa gbé yín tàbàyé. Mò ń lọ wá, mò ń bọ̀ wá o. Gbogbo bọ́ọ̀dì mo tí mo máa ti kún bẹ́ẹ̀, mò ń lọ wá, mò ń bọ̀ o.
Gbogbo aláfẹ́ tó gba yìí tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bá gbà mú ló ń kọjá. House of Zion, no. When we talk of top notch materials and Ziana, let no wear Dubai, àwọn jìrìṣì, àwọn ìtẹ̀lẹ́ bàtà tí wọ́n fọ̀ rí àwọn aago kájọ tó designer sunglass pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe ká mi, èmi ni orí Èmi ni ó mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógì gbọ́npa fashion tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. Lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. Ní 52 adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́ta. Lórí Instagram, House of Ziana, 085618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojú lọ gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bá gbà.
Thousands have been disappointed severally in their agency business. It is a rocket science that we have in-depth details about stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent your visa, visiting and student visa to places like Africa? It's no big. Our years of experience and expertise speaks volume for us. USA and Canada within a twinkle of offer agencies Muslim faithfuls of Central Mosque, Sholanke Street, and La 0870 09. 04 up for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó yẹ kábọ̀ padà láti ẹ̀ka polówó ọjà wa o. Ibi tá a ti lọ polówó nǹkan méje ní tàǹtà ní ìkànnì Àlèyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ó yá, yín náà ẹ gbé polówó yín wá fún wa, ìyẹn ní ìkànnì Àlèyámọ́yé TV and Radio, káfí tiwa káfí gbé tí ń lárugẹ náà ó. Kódà kò ń ṣe ní Nàìjíríà nìkan wọ́n ti máa láǹfààní láti máa wo nǹkan tẹ́ ń tà nígboro àgbáńlá yé ni wọ́n ti máa wò ni o. Ó ṣe kí ni ó tàn kálẹ̀ kálẹ̀ kako ni lórí Facebook yẹn. Àlébùkẹ́ àti òun gan kọ̀ sí mi níbẹ̀ níbẹ̀. Oníṣẹ́ SMD Sport, òun ní gbé wa débẹ̀, ó ní kó máa gbé wa nìṣó ni o, kó gbé wa dùràbàyè. Onígbèdé Ọláìyàmọye gbogbo Chelsea, ó ní well done SMD, you are doing well. Ẹ̀yin náà ń ṣe dáadáa níbi àgbáńlá yé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pàápàá, ó dì lókè, ó dókè kún ni o. Kápá bọ́ọ̀lù lókè tó yẹ pé aṣọ́lé nígbà kan rí ni, ìyẹn fún ikọ̀ Juventus, tó jẹ́ pé ó tún ṣọ́lé ní ó tún múlẹ̀, ìyẹn fún ikọ̀ àgbọ̀jẹ̀ torílẹ̀-èdè Ìtàló, Gianluigi Buffon. Lánàá, Gianluigi Buffon ó má ṣe kíni, ó fẹ̀yìntì inú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nígboro àgbáńlá yé. Gianluigi Buffon oníṣẹ́ lákòókò wà yé, tọ́lọ́run bá rìtáyà mi, mi ò ní rìtáyà ara mi. Ó lóhun lòun tóun máa ń kọ nígbà kan rí. Ó ní àmọ́ lákòókò yìí o, Ọlọ́run ti ní kò ń rìtáyà. Ọlọ́run ti pè wọ́n pé ìwọ Gianluigi Buffon, ó yá lọ rìtáyà nígboro àgbáńlá yé. Ẹ bá gbàgbé pé ọ̀dọ́mọdékùnrin yìí, àbí bàbá ní ká pè é, ọmọ ọdún 45, 45 years of age, òun ní Gianluigi Buffon. Ó fẹ̀yìntì inú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nígbà tó ń ṣojú ikọ̀ bọ́ọ̀lù Parma. Ẹ mọ̀ pé inú ikọ̀ Parma ló ti bẹ̀rẹ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ẹ̀. Lákòókò tá a wà yìí, Gianluigi Buffon ó lo ọdún 28, 20 years ló lò nínú football career. Lákòókò tá a wà yìí, Gianluigi Buffon ó ti fi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ó ti fi sílẹ̀ o. Tó wáyé pé lánàá wọ́n fún ní ipò kan lórílẹ̀‐èdè Ìtàló, wọ́n ní chief of delegation for Italian national team. Oyè tí wọ́n fún lára tàná nìyẹn. Lákòókò tá a wà yìí, Gianluigi Buffon ó gba Italian Serie A 10, ó gba Supercoppa Italian, ó gba mẹ́fà, ó gba Coppa Italia náà mẹ́fà, ó sì gba ìdíje ife àgbáyé ní 2006, ìyẹn fún ikọ̀ ẹgbẹ̀bọ̀jẹ̀ orílẹ̀-èdè Ìtàló. Bí nǹkan jẹ́ nìyẹn. Champions League wọn láǹfààní láti máa gbà á, Ronaldo ló dá wọn lọ́wọ́ kọ́. Ṣẹ́rí Messi àti Ronaldo, wàhálà ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàrin àwọn méjèèjì, nítorí pé Guinness World Record, wọ́n tún gbé record kan bóde láyà tàná. Ronaldo àti Messi níṣẹ́ ni wọ́n ń fọ àwọn òwe alákọ̀ọ́kan èjèèjì bí Nàìjíríà ṣe ń láǹfààní láti máa fàyà. Lánàá, Guinness World Record, wọ́n ní ṣẹ́rí Lionel Messi yẹn, wọ́n ló ní 41 title, 41 title inú Guinness World Record ni ó, tó sì jẹ́ pé Ronaldo 40 title lòun ní inú Guinness World Record. Ẹ wá béèrè lọ́wọ́ mi pé record title wo ni Messi ní inú Guinness World Record? Wọ́n ní ṣẹ́rí goal tí Lionel Messi tó mì sáwọn nígbà tí ikọ̀ Inter Miami tí wọ́n kojú gbọ́bọ́lù Atalanta inú fẹsẹ̀wọnsẹ̀ wọn, ìyẹn League Cup wọn. Ẹ̀wọ̀n wẹ́ goal méjì ni Messi mì sáwọn nígbà tí ikọ̀ Inter Miami tọ́nà ikọ̀ bọ́ọ̀lù Atlanta United ní àmì ayò 4-0. Wọ́n ní ṣẹ́rí goal tí Messi mì sáwọn yẹn.
Ọlọ́run ní àwọn èèyàn wò káàkiri gbogbo àgbà ńlá yé jù. Wọ́n ní òun ni wọ́n wò online jù. Wọ́n ní nínú America history, wọ́n ní 3.4 billion views online ni òun ni wọ́n lò Lionel Messi, goal Lionel Messi lọ́jọ́ yẹn. Ó tún wá túmọ̀ sí pé Lionel Messi goal ẹlẹ́ẹ̀kejì lọ́jọ́ yẹn tó mì sáwọn, òun ní most watch goal, òun ní most watch goal ní online. 3.4 billion lọ́wọ́ èèyàn tó wo ìyẹn goal tí Messi gbá wọlé, ìyẹn goal ẹlẹ́ẹ̀kejì ẹ̀ ni o, nígbà tí wọ́n kojú ikọ̀ Atlanta United. Ó ti dá di 41-40 láàkó tá a wà yìí. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Èyí ó dín ní ikọ̀ Al-Nassr. Ikọ̀ Al-Nassr, wọ́n ti gbé Sadio Mane, wọ́n ti gbé wọlé pẹ̀lú ó tó lé ní £34 million. Gbé Sadio Mane, wọ́n fi gbé wọlé láti ní ikọ̀ bọ́ọ̀lù Bayern Munich. Yóò sì máa wọṣọ ìgbá bọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kẹwàá ìyẹn fún ikọ̀ Bayern Munich. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. £650,000 yóò máa gbà lọ́sẹ̀ẹ̀sẹ̀, ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Al-Nassr lórílẹ̀‐èdè Saudi Arabia. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pápápá, ó dín ní ikọ̀ Fiorentina, Sofyan Amrabat, eléyìí tí ikọ̀ Man U tí wọ́n ń lé lákòókò sáwà ìpẹ́ ọ̀hún fẹ́ gbé ẹni àádọ́rin ọmọ orílẹ̀-èdè Morocco yẹn. Ṣẹ́rí lánàá, wọ́n bí Sofyan Amrabat léèrè pé Sofyan Amrabat tó máa kó nùkan Fiorentina ní tó fi dá wọn lóhùn ni pé èmi ò mọ̀ o, èmi ò mọ̀ ibi tí màá gbá bọ́ọ̀lù ní sáà tó ń bọ̀, èmi ò mọ̀. Sofyan Amrabat òun ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ lánàá. Ó ní òun mọ̀ bí ó máa kó nùkan Fiorentina àbówò ní kó nùkan Fiorentina o. Ó ní òun tí mo tó rí bọ́ọ̀lù rẹ̀ lákòókò sáwà yìí àpò £30 million òun ní ikọ̀ ọ̀rọ̀ Fiorentina gbà lórí Sofyan Amrabat. Ó ní àmọ́ òun ò tí mọ̀ ibi tó máa gbá bọ́ọ̀lù ní sáà tó ń bọ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Èyí ní ikọ̀ Barcelona, olùkọ́ni fún ikọ̀ Barca, Xavi Hernandez, ó lu aago kìlọ̀kìlọ̀ fún Ousmane Dembele. Ó ní ṣọ́ra o, inú ikọ̀ PSG tó ń lọ yẹn, bí Neymar da Silva Junior bó ṣe ní 2017 yẹn tó náà fẹ́ kó inú ikọ̀ Barcelona, ṣó lọ́wọ́ nǹkan tí Neymar da Silva tó ń ṣe inú ikọ̀ PSG lákòókò sáwà yìí, ó ti pé ẹran máa jòkè ló dà. Ó ní ṣọ́ra o, má kó inú ikọ̀ Barcelona o, ìwà lọ sínú ikọ̀ PSG, dúró sínú ikọ̀ Barcelona. Nígbà tí ikọ̀ bọ́ọ̀lù AC Milan àti PSG kojú àwọn aláya tàárọ̀ tòní, kódà ẹ̀yẹn Ousmane Dembele kò láwọn láti máa kópa ńbẹ̀. Ó dín ní ikọ̀ bọ́ọ̀lù Man City, ìyẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ikọ̀ Man City, wọ́n ń tẹ́rí ohun tó máa fi jùlọ fún Riyad Mahrez tó darapọ̀ mọ́ ikọ̀ Al Hilal láti Saudi Arabia. Wọ́n ní sẹ́rí Jeremy Doku, Jeremy Doku, ọmọ orílẹ̀-èdè Belgium yẹn tó ń gbá fún ikọ̀ gómìnà Rennes, èyí náà jẹ́ French League, òun lọ́wọ́ fẹ́ gbé ní sáà tó lọ. Góò 7 ní Jeremy Doku òun ló mì sáwọn, ìyẹn fún ikọ̀ Rennes. Ọmọ ọdún 21 ni. Lákòókò sáwà yìí, òun ni ikọ̀ bọ́ọ̀lù Man City wọ́n wò lójú láti gbé wọlé. Ó dín ní ikọ̀ Arsenal, David Raya, ó ti gbà láti darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Àdéhùn ẹ̀ ó ti gbà ó yẹn personal terms ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Arsenal, ìyẹn olùkọ́ni Mikel Arteta. Ó wá kù sí ikọ̀ Arsenal lọ́wọ́ kí wọ́n kó £40 million tí ikọ̀ Brentford tí wọ́n fẹ́ lórí David Raya kí wọ́n kó lọ. Àmọ́ ikọ̀ Arsenal ní £30 million lọ́wọ́ máa sọ lórí David Raya. Bí nǹkan bá ṣe máa jẹ́, máa gbé wa débẹ̀. Inú ikọ̀ Brighton and Hove Albion lánàá, Moisés Caicedo, wọ́n máa bí léèrè láyà tàná ibi tí wọ́n ti ń gba award ní láyà tàná. Inú kẹlọ Brighton and Hove Albion, àwọn oníròyìn bí léèrè lánàá èyí pé ìwọ Moisés Caicedo tó máa kó inú ikọ̀ Brighton and Hove Albion? Ó ní kí ní sẹ́mẹ́tì mi yìí lè sọ náà, àwọn Ìbàdàn nínú ìnáwó, mo fẹ́ kó inú ikọ̀ Brighton and Hove Albion, kò ń ṣèròyìn mọ́, mo máa kó inú ikọ̀ Brighton. Ó wù mí kí n kó inú ikọ̀ Brighton ni, òun ti ṣe dáadáa fún wọn, àmọ́ kò láǹfààní láti máa sọ bí ikọ̀ Chelsea ló máa darapọ̀ àbí kókó ṣe ikọ̀ Chelsea. Lánàá, ikọ̀ Liverpool, wọ́n kó £41 million, wọ́n kó lọ fún Romeo Lavia. Southampton dá padà, wọ́n ní £50 million lọ́wọ́ máa gbà lórí Romeo Lavia. Wọ́n lẹ́yìn £50 million, ọ̀hún gbà kankan mọ́. Ìwádìí ikọ̀ Liverpool lánàá, olùkọ́ni Jurgen Klopp, ó ní Man City nìkan ló lè fọwọ́ sọ̀yà pé ní sáà tó ń bọ̀ òun ó gbọ́dẹ̀ líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ó ní kò sí ìkọ̀kọ̀ tó lè fọwọ́ sọ̀yà ní sáà tó ń bọ̀ pé òun ó gbọ́dẹ̀ líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì. Wọ́n bí lè pé kí ló dé, olùṣẹ́yìn òrí ikọ̀ Liverpool Man City ni. Ó ní àwọn ọlọ́pàá Champions League ní sáà tó lọ àti ní líìgì àbọ̀jẹ̀ ní líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì, àwọn ni wọ́n gbà. Oníṣẹ́ rí òun fún ara òun olùkọ́ni Jurgen Klopp ikọ̀ Liverpool, ó ní sáà tó ń bọ̀ òun máa jà tó top four ni. Ó ní àwọn ikọ̀ Arsenal àti Chelsea, gbogbo wọn ní top four làwọn máa jà fún. Ó ní Man City nìkan ló lè fọwọ́ sọ̀yà pé òun máa gba ife ẹ̀yẹ ilẹ̀ Gẹ̀ẹ́sì ní sáà tó ń bọ̀. Inú ikọ̀ Liverpool, Trent Alexander-Arnold, lánàá ni wọ́n kéde gẹ́gẹ́ bí igbákejì balógun fún ikọ̀ Liverpool. Ó ti wá sọ, ó ní ṣe rí nǹkan tó ń wò lọ́ọ̀kan lọ́ọ̀kan yìí, bóun ṣe gba okùn balógun lọ́wọ́ Virgil van Dijk ló kù. Ó ní òun fẹ́ ṣe kíni, òun fẹ́ jẹ́ balógun fún ikọ̀ Liverpool ni. Ó ní mọ̀ pé ní nǹkan bí ọdún 2 sẹ́yìn tó máa tẹ̀lé, òun máa gbókùn balógun nínú ikọ̀ Liverpool. Inú ikọ̀ Liverpool, lẹ́yìn tí ikọ̀ bá lọ sọ out tí wọ́n dá £41 million wọn padà, wọ́n ní ikọ̀ Liverpool, olùkọ́ni wọn ó lọ sórílẹ̀ Brazil o, ọmọkùnrin léje léje, ọmọ ọdún 18, 22 years of age, kí ló ń pọ Andre ló ń polúkọ ẹ̀. Inú ikọ̀ Fluminense, wọ́n ní £21 million ló wà lórí Andre yìí. Òun ní ikọ̀ Liverpool gbé wọlé èyí pé káwọn fi jìrọ̀ fún Romeo Lavia tí ikọ̀ wà lórí ikọ̀ Liverpool Leipzig tó ń ga £50 million lórí ẹ̀. Láti bẹ̀ pápápá, inú ikọ̀ Man U lánàá, Rasmus Højlund ó ti parí àyẹ̀wò ìlera medical, ó ṣe pé lẹ́nìí kí wọ́n kéde Rasmus Højlund. Inú ikọ̀ Chelsea, Taylor Adams òun ní ikọ̀ Chelsea náà wù lọ́wọ́lọ́wọ́ lákòókò láti wà yìí láti gbé wọlé. Ọmọ ọdún 22, 22 years of age, Taylor Adams ni wọ́n fẹ́ gbé wọlé láti inú ikọ̀ Leeds United. Ikọ̀ Chelsea wọ́n ní sẹ́rí lórí ọmọ Moises Caicedo àti Robert Sanchez yẹn, wọ́n náà wọ́n bá ikọ̀ Brighton sọ̀rọ̀ lọ́wọ́ láti ṣe kíni, láti gbé wọn méjì wọlé. Ikọ̀ Chelsea wọ́n kéde lánàá Lesley Ugochukwu láti inú ikọ̀ bọ́ọ̀lù Rennes ni ó pẹ̀lú £23.5 million òní wọ́n kéde. Kódà olùkọ́ni Mauricio Pochettino Poche, ọmọ ọdún 21 yẹn, 19, 19 years old, ó ní lẹ́nìí ó ṣe kẹ́ máa rí tó máa ń kojú ikọ̀ bọ́ọ̀lù Borussia Dortmund àbí ẹ̀dẹ̀lẹ̀ má rí. Lówó Levi Colwill lánàá, olùkọ́ni Pochettino ó sọ̀rọ̀ lórí Levi Colwill o. Ó ní ìwọ Levi Colwill, lóòótọ́ ló ń bọ́ọ̀lù gbá gidi gan ni, òun sì nífẹ̀ẹ́, àfi kó o jàjú aṣọ shirt inú ikọ̀ bọ́ọ̀lù Chelsea o, kò sí automatic shirt fún ẹni gbogbo àgbáńlá yé. Tẹwárí ìwò tí máa fi kájọ láàárọ̀ tòní, inú ikọ̀ Tottenham Hotspur, Lucas Moura ó ti fi ní ikọ̀ Tottenham lé ládéhùn ọlọ́fẹ̀dé, ó ti dá kàmọ́ ikọ̀ Sao Paulo lórílẹ̀‐èdè Brazil. Òun àti James Rodriguez wọ́n jọ máa ṣe kíni, wọ́n jọ máa ṣe dáadáa inú ikọ̀ bọ́ọ̀lù Sao Paulo ní lórílẹ̀‐èdè Brazil. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Èyí nínú díje fi àgbáyé eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́, orílẹ̀-èdè Argentina àti orílẹ̀-èdè Sweden, àmì ayò òdodo ló ń gbá lọ́wọ́ lákòótá wa yìí o. Àmì ayò òdodo, abala alákọ̀ọ́kọ́ òun lọ́n méjì láǹfààní láti máa wà. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú fẹsẹ̀ wọn sí ọlọ́rẹ̀ sọ̀rọ̀, ikọ̀ Barcelona ó na ikọ̀ bọ́ọ̀lù AC Milan láyà tàná, àmì ayò ẹyẹ kan só. Láàárọ̀ tòní ni talomi gún yẹn sáwọn, talomi gún yẹn sáwọn. Ansu Fati olóláǹfààní láti máa mi gún yẹn sáwọn. Inú díje fẹ́ àgbáyé, South Africa àti Ìtàló wọ́n gbà àmì ẹyẹ kọ̀ọ̀kan lọ́wọ́. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú fẹsẹ̀ wọn sí ọlọ́rẹ̀ sọ̀rọ̀ lẹ́nìí, Emirates Cup, kọ́ọ̀pù tí ikọ̀ Arsenal máa ń gbàjò nìyẹn. Àwọn àti ikọ̀ AS Monaco ní déédéé aago 6 wọ́n máa kojú ara wọn ní pápá ìṣeré Emirates. Liverpool àti Bayern Munich máa kojú ara wọn ní aago 12:30 nínú fẹsẹ̀wọnsẹ̀ lọ́rẹ̀ sọ̀rọ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Káyọ̀ aláyà kápàdé láyà ká má dúró lóde lẹ́yìn ara wa. Orúkọ tèmi yí padà, ṣó wọlé mọ́ ṣó lórúkọ tèmi, SMD Sport. Bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, máa bá like, máa comment, máa share ní gbogbo àgbáńlá yé. Lórí YouTube náà, máa láǹfààní láti máa wò. Àkàrà kì í sunkún ẹ̀kọ́ àní sunkún ara wa. Ó dàbọ̀.